Kò sínú tuntun mọ́ báyìí wípé Donald Trump ó ti dọ̀rọ̀ ìtàn. Kò sígbà tá a bá fẹ́ dárúkọ rẹ̀ báyìí tó kù tá a mọ̀ wí náà ni wípé former president of America. Nígbà tí Donald Trump máa qualify Iran, ní tó fi pè wọ́n ní wèrè, ó ní tí àwọn tí wèrè bá fi lè ní nǹkan ìjà lọ́wọ́, ohun tí ò dá lókù tí ó máa ṣẹlẹ̀.
If we didn't hit within 2 weeks, they would have had a nuclear weapon. If we didn't do the B-2 attack a number of months ago, they would have a nuclear weapon. And when crazy people have nuclear weapons, bad things happen.
Ṣe mọ̀ pé eré ni Amẹ́ríkà pè fún àwọn Iran? Bẹ́ẹ̀ Yorùbá bọ̀ wọ́n ní ojú tá a bá fojú rí náà àmọ̀mọ́ gbéni lọ́ngbà míì. Iran ti study weakening point ti Amẹ́ríkà, wọ́n sì ti múra kalẹ̀ láì mọye ọdún tán ti wà lábẹ́ sanction ni. Wọ́n ti mọ̀ wípé ohun tó bá ti fẹ́ kó bá ọrọ̀ ajé dọ́là, agbára tán lọ́wọ́ Amẹ́ríkà. Èyí náà gangan ni target tàwọn náà. Àwọn náà ò du wípé bí ọ̀sà jẹ́ páwọn làwọn wí ní ogun yìí, ṣùgbọ́n o wọ́n sáfẹ́ kí àwọn gba agbára yẹn kúrò lọ́wọ́ Amẹ́ríkà kí ilé ayé lè bá nísinmi. Nígbà tí ìjà yìí bẹ̀rẹ̀, gbogbo àwọn tó yẹ kí Trump kọ́kọ́ fi tọ́ létí gẹ́gẹ́ bí àwọn Congress wọn àti àwọn journalist àti tó jẹ́ mọ́ ti ìdájọ́ kí wọ́n fọwọ́ sí wípé kó tẹ̀síwájú, kò bú wọn gbọ́. Òun àti Israeli náà jọ parapọ̀ láti lọ jálu Iran. Eléyìí tó jẹ́ wípé ó jẹ́ kó yí i lọ́wọ́. Kì bá jẹ́ wípé Trump gbọ́ sí àwọn aráàlú rẹ̀ lẹ́nu lápapọ̀ láti dáwọ́ ogun dúró lásìkò ni, kò bá mọ̀ níyì o. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní ajá tí ó sọnù ni kì í gbọ́ fèrè lọ́dẹ. Nígbà tó ti jẹ́ wípé togun òfurufú tó fọkàn sí àwọn Iran, wọ́n kápá rẹ̀, ó tún kó àwọn ọmọ ogun orí ilẹ̀ lọ. Gbogbo bí àwọn aráàlú ṣe ṣe protest, Trump ò dẹ́nì kankan lóhùn o. Tí ọ̀rọ̀ bá dà báyìí, Congress náà ni ó yanjú ẹ̀, yẹn ni pé àwọn ilé ìgbìmọ̀ asòfin wọn ní tó bá ti mú ìdá 2 nínú ìdá 3 tó bá ti fara mọ́, ó ń jẹ́ wípé ó ti ju 2/3 lọ láwọn tó ti fara mọ́ pé ṣe nìkan yọ Trump.
So this is it. The moment everyone's been talking about. The moment Trump's been warning about. The moment that seemed impossible just months ago. It just happened. The United States Senate just voted 68 to 32 to convict Donald Trump on impeachment charges. 68 senators, more than the two-thirds threshold needed. Enough Republicans broke ranks to remove a president from office for the first time in American history. This is unprecedented. This is historic. This is the nightmare scenario Trump's been screaming about since he took office for his second term, and it just became real. The chart. Enough Republicans said enough. We can't defend this anymore. We can't protect him anymore. This has to end 68 to 32. Trump is convicted. Trump is removed from office, and Washington is in absolute chaos.
New York grand jury has just voted to indict former President Donald Trump. It's the
Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìlànà tí Iran fi lélẹ̀ wípé n tó lè mú kí àwọn mọ̀jà ogun mọ́, wọn ti torí rẹ̀ yí padà. Ó padà wá rí i pé kò sí ọgbọ́n táwọn lè dá àfi káwọn kúrò níbi ojú ogun yìí nígbà tí ò níyì mọ́.
This morning, President Trump with this new timeline to end the war in Iran.
2 weeks, maybe 2 weeks, maybe 3.
Trump saying the U.S. is prepared to leave Iran even if the Strait of Hormuz is still closed.
We'll be leaving very soon, and if France or some other country, they'll go up through the strait, they'll be able to fend for themselves.
Iran's president also suggesting the end is in sight, saying we possess the necessary will to end this conflict.
Síbẹ̀ náà bí wọ́n ṣe yọ náà o, bí wọ́n ṣe sọ pé kán fi ìbò yọ, bàbá òye ṣagídí. Eléyìí ló sọ ọ́ di ọ̀rọ̀ pé ó di ti kóòtù. Ibi ọ̀rọ̀ wa yọrí sí ni wípé kí Trump kó sọ agbẹjẹ́mọ́wọ́ o, yálà kó resign fúnra rẹ̀ àbí kí wọ́n yọ ọ́ ní tipátipá kó bára rẹ̀ lẹ́wọ̀n.
Okay, here we go. Donald Trump entering.
To being jailed.
Are you worried you will lose voters if they're convicted?
This is an assault on America. Nothing like this has ever happened before. There's never been anything like it. Every legal scholar said this case is nonsense. It should never have been brought.
Okay, so Trump is literally one more violation away from going to jail, according to multiple judges who have warned him in open court that if he keeps defying gag orders and court directives, they're going to lock him up.
Sẹ́rí àṣejù bàbá àṣetẹ́, kò síyèméjì ń bẹ̀. Trump ti kọ ìtàn kalẹ̀. Ntàwa padà máa wá kà jáde ńbẹ̀ báyìí ńlá ń wò. Ọlọ́run mọ́sàjáwò oríire kà jáde o, kọ́lọ́n kó fìlú wa lọ́kàn balẹ̀.